Nígbà tówó dé, Ọlọ́run má jẹ́ á ṣàìsàn. Olúwa má jẹ́ arógun àsúrépè, má sì jẹ́ arógun kìràkìtà nínú ayé kó wá. Béèyàn bá ṣe ń gbàdúrà fún àti jéèyàn láyé, ó ṣe pàtàkì ká tún máa gbàdúrà fún ìlera pípé o. Lónìí, bá a ti fẹ́ máa bẹ̀rẹ̀ ètò yìí, mo fẹ́ fi àsìkò yìí láti gbà á ládùúà kọ́lọ́run ọba aláàánú, adẹ́dàá ṣẹ̀dá mẹ̀dá, kó bá a fún Alhaji Taiwo Hassan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, òǹṣèré tíátà ìlú mọ̀ọ́ká ni wọ́n jẹ́, gbajúgbajà tá à ń kẹ́kọ̀ọ́ lára wọn ni. Kọ́lọ́run fún wọn ní ìlera pípé. Lóòótọ́, ipò tí wọ́n wà báyìí lágbára gan-an, gẹ́gẹ́ bọ́mọ wọn ṣe kígbe rẹ̀ síta. Àmọ́ Ọlọ́run kò sí tó lè ṣe o, iṣẹ́ ìyanu o lè ṣe é, kódà o tún lè ṣe é ju ń tá a lérò lọ. Dákan bá a ṣe fún bàbá yìí. Wo ti àwọn onítíátà gbogbo tí wọ́n kóra jọ pọ̀ lẹ́kọ̀ọ́ láti tún ṣàdúà, béèrè, bẹ̀bẹ̀ wojú rẹ fún àánú lórí bàbá Ògògó. Mo kí gbogbo ẹ̀yin èèyàn náà jákèjádò àgbáyé. Ọ̀dẹ̀ òdùnbí, àìsàn ó kéré ó pọ̀ ni kò ní jẹ́ ti ìpín kọ̀ọ̀kan wa o. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ló ní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France, mo kí yín, ẹ kú dédé àsìkò ìsà, kẹ́sì bá wa gbàládùá fún bàbá Ògògó pé kọ́lọ́run kó fún wọn ní ìlera pípé kúò ní stage 4 cancer eléyìí tí wọ́n ní.
Aládùúrà bí ẹ ṣe sọ, agbára Ọlọ́run Olódùmarè tó dá ayé àti ọ̀run bá wa fún wọn lálàáfíà tó péye.
Àmín, àṣẹ Èdùmàrè o.
Ó bá wa darí dókítà torí Olúwa ló máa ń darí nǹkan. Ó bá darí dókítà tó mọ̀ nípa cancer yẹn, treatment tó máa fún wọn, tó máa fi jẹ́ kó gbádùn, kó bá wa darí dókítà yẹn sí wọn.
Àmín.
Ká lè gbọ́ ohùn ayọ̀ láìpẹ́ yìí. Mo wá tún fi àsìkò yìí kí gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáyé náà, àti ẹ̀yin náà pé kú ètò, àtàwọn tó ń bá yín ṣiṣẹ́. Mo kí gbogbo ọmọ Nàìjíríà káàkiri àgbáyé náà pé wọ́n kú ètò.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Lónìí, wọ́n ní àyà bẹ́lẹ̀ obiare, wọ́n ní ohun tó bá tún ti yá kan kì í tún pẹ́ mọ́. Adébíyẹyìn mọ́ sí bàbá ńlá àgbà ọ̀lẹ ni ká débi iṣẹ́ káwa ṣe ní tíá. Lónìí, màá fẹ́ láti béèrè ọ̀rọ̀ bẹ̀rẹ̀ látòrí ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí ni ẹ rí sí ọ̀rọ̀ ètò ìdìbò Ọ̀ṣun tó kọjá yìí o?
Ẹ ṣé púpọ̀ lótùú. So ìdìbò tó kọjá yẹn, ó lágbára díẹ̀ o. Torí nígbà tí ìdìbò yẹn ń súnmọ́ tòsí, mo rántí ọ̀rọ̀ táwọn àgbàlagbà máa ń sọ nígbà tí mo wà ní Nàìjíríà. Wọ́n á ní gùdùgùdù ńlá sọ, ó sún sókè, káwọn ibi tó máa já sí. Lọ́kọ́lọ́ má jẹ́ ó já kó já lù wá pa, lọ́kọ́ má jẹ́ ó já kó dà lóru, kó dọ̀nà rú. So ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀ pé Olúwa ló ṣe é tí ètò ìdìbò yẹn tó lọ ní ìtura àti ìdẹ̀ra, torí àwọn nǹkan tí èṣù plan kò dáa. Wà á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó gbàkóso. Nítorí pé tí ẹ bá rí n tó dẹ̀ jẹ́ kí ọ̀nà yẹn fi rójútùú tó dáa ni pé gọ́vnà tẹni ní Ọ̀ṣun State yẹn, ó jẹ́ ẹni tó mọ̀ nípa politics, tó mọ̀ nípa òṣèlú, tó dẹ̀ mature, tó dẹ̀ lọ wá láti ilé ire, pẹ̀lú president wa tó wà níbẹ̀ ní sí President Tinubu. Àwọn méjèèjì mọ̀ nípa òṣèlú, wọ́n dẹ̀ wá láti ilé ire, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ aráàlú, wọn ò dẹ̀ fẹ́ kí burúkú kó ṣẹlẹ̀ sí àwọn èèyàn wọn. So ṣé mọ̀ pé PDP ni Adeleke bá wọlé tó fi wọlé, but PDP nígbà tó dàrú, Adeleke gbégbèsè.
Láti wọ APC, ó lọ rí president, ṣùgbọ́n àwọn ògbóǹtagìrì tó wà ní APC, wọn ò fẹ́ ká Adeleke wọlé sí wọn lára, torí wọn kò tó bá gbà. But wọn ò mọ̀ pé òṣèlú ká ìyẹn dẹ̀ gbọ́dọ̀ ní sùúrù. Wọ́n máa ń ipò yẹn ẹ máa ń wọ́n máa ń tò ní ẹ láti dóde àsìkò yìí, but àwọn ọ̀run wọn lọ àti ra owó.
Ṣé wà ń bẹ̀? Ṣé ń láǹfààní àti máa gbọ́ wa sà?
Ẹni mò ń gbọ́ yìí.
Ẹ tẹ̀síwájú.
Òun ló jẹ́ kó lọ nírọ̀wọ́rọsẹ̀ tí wàhálà ò fi ṣẹlẹ̀, nítorí pé àwọn party APC wọn mo sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti jẹ́ ògbóǹtarìgì bí wọ́n fẹ́ di governor, wọn ò dẹ̀ mọ̀ wípé àwọn dẹ̀ gbẹ́kẹ̀lé pé President Tinubu máa fún wọn ní, ó máa lo gbogbo power presidential might lórí wọn ní Ọ̀ṣun State. Ṣùgbọ́n President Tinubu kàwé nílùú òyìnbó, ó dẹ̀ mọ̀ pé ó better kí èèyàn ṣe politics arrangement ni. Ẹ máa jọ jókòó, ẹ jọ máa sọ̀rọ̀. Tẹ́ bá lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní US gan, àwọn party méjì ló ṣe pàtàkì. Kí lẹ̀ ń pè kí ló ń pè wọ́n? Àwọn Democrats àti àwọn, kí ló ń pè ti party?
Republican.
Democrats, kí ni ti party? Republicans. Ẹ rí i pé tí nǹkan bá ṣẹlẹ̀ tó ṣe pàtàkì gan-an, méjèèjì ní tí wọ́n ọ̀bọ Kennedy tó kú yẹn, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn miss ẹ̀ fún nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà tí wàhálà bá dá sílẹ̀, Kennedy, Robert Kennedy á lọ sí ọ̀dọ̀ Republican, á lọ bá wọn, á jọ tó báwo la ṣe lè to ọ̀rọ̀ yìí ní pẹ̀tùpẹ̀tù sọ̀rọ̀ mi, torí tá a bá jọ ṣàlàyé fúnra wa, ó dájú ká kàn máa jà lọ. Tẹ́ ẹ bá jọ sọ̀rọ̀, ẹ lè tó nǹkan tó yẹ kó dàrú. So maturity ti President Tinubu àti Adeleke lò, ó jẹ́ kí
Ṣé ẹ ṣì wà ń bẹ̀ sà?
Ẹ mo ti ń sọ tí wọ́n president ni òun náà dẹ̀ mọ̀ pé president fẹ́ kó ń wọ, ó wọ, ó fẹ́ kó ń wọ APC, ṣùgbọ́n àwọn kan ní ò fẹ́ kó ń wọ ọbẹ̀. So ó dẹ̀ẹ́lẹ̀, president náà dẹ̀ẹ́lẹ̀. So àwọn tó wá lọ tí ò jẹ́ kó wọlé yẹn, àwọn olójú wa tí ò jẹ́ kó wọlé sí party yẹn, àwọn olójú wa ti torí tí wọ́n rò pé àwọn máa tó wọn lọ́kọ̀ pọ̀pá tó wọn lọ́wọ́, torí President Tinubu ò fún wọn ní federal might tó ń béèrè fún, federal backing tó ń béèrè fún, kò fún wọn. Bọ́n tó wá ṣe mí láàánú ni wípé maturity táwọn méjèèjì play yẹn, ẹ̀hẹ́n, kíní ló ti kọ́kọ́ lo maturity yẹn, Wike. So Adeleke là lára Wike ni nígbà tí àwọn ke PDP ló náà wà, tí PDP dàrú, ó yà tètè, ó dẹ̀ sọ fún President Tinubu kò máa wà lẹ́yìn ẹ̀. So ó lóun máa fún wọn ní ipò, òun máa fún wọn níbò ní presidency, but ti state o, òun ló máa pàtó ló máa wọlé. Ó dẹ̀ make sure òkú rí bẹ́ẹ̀, ó tẹ̀lé n tó sọ. So ìbò yẹn parí sí ìrọ̀rùn, tó jẹ́ kó rọrùn ni mo sọ fún yẹn o. Nǹkan àwọn kan wá ń sọ tó jẹ́ ìbànújẹ́ fún mi pẹ̀lú pàápàá jùlọ àwọn méjì tí mo fẹ́ràn gan. Ẹnìkan nù wọn, àjọjọ́ rẹ̀ láti nígbà tá a wà ní OAU, àjọjọ́ rẹ̀ ṣì Délé Mọ̀mọ́dù, láti jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. So ẹnì kejì ní àgbà journalist Rufai Oseni, torí pọpọ tí Rufai Oseni tẹ̀ sọ yẹn, ó dùn mí. Ó ń sọ pé nígbà tí Tinubu ti try gbogbo power might, federal might, tí ò wọlé, Àmì tí ò bọ́ sí ló ṣẹ̀ wá lọ ń kí congratulate President Tinubu, which is not right, because tó bá mọ ní tí mo rí bẹ́ẹ̀, wọ́n ní right fún opinion wọn o, torí ẹni tó bá lọ sí school, secondary school, wọ́n ti kọ́ wa pé gbọ́dọ̀ jẹ́ kí kálukú respect opinion. But ní tẹ́mi kọ́ rí bẹ́ẹ̀ ni wípé tó bá mọ nǹkan tó ń pè ní federal might àbí political will, wọn ò ní sọ nǹkan tó ń sọ. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ kan fún yín. Ẹ wò gbà tí Ọbásanjọ́ jẹ́ president as a military government governor, I mean military president, ìdìbò tí wọ́n ṣe nípa àárín Awólọ́wọ̀ àti Ṣàgàrí, Ọbásanjọ́ ti sọ fún Awólọ́wọ̀ pé no, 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 nígbà tí yẹn ló máa probe tó ń bá wọlé, ó ní the best candidate kì í win ni. Ó dẹ̀ lo gbogbo federal might láti make sure pé Awólọ́wọ̀ wọlé ló ti yẹn. So nígbà tí Ọbásanjọ́ yìí kan náà tó tún padà síbẹ̀, nígbà tí ayé Yar'Adua, Ọbásanjọ́ lo gbogbo might tún lè pè táwọn ní policy wọn lè pè ní political will, because kí ló máa ń ṣe tá à ń pè ní political will yẹn ni pé tí politician bá decide láti ṣe tinú ẹ̀, sọ̀rọ̀ mi, èròǹgbà ẹ̀ kó fẹ́ mu ṣẹ, á ṣe o. Ṣé tí mo sọ yìí? Ó dàbí àwọn tó máa ń fẹ́ pé àwọn fẹ́ fi tipátipá fẹ́ bìnrin àbáwọn fẹ́ tipátipá lówó. Tó bá ti decide báwọn fẹ́ ṣe, wọ́n á ṣe kómi tó bá máa gbà, ó lè já sí burúkú bọ̀, wọ́n ready láti face consequence. So tó bá mọ nǹkan tó ń pè ní political federal might àbí political will, wọn ò ní máa sọ nǹkan tó ń sọ jáde lẹ́nu yẹn. Paríparí ẹ̀, tí Tinubu bá tó ẹ́ kó ní political will láti ṣe ní àbí ó fẹ́ lu federal might, á lò ó, ready láti sọ pé òun ò ní ambition second term, kò sọnù, ó tẹ̀fẹ̀ nú ẹ̀. Ṣé ó ti yé yín? So respect ẹ̀ gan, is a good journalist, but àwọn tó dẹ̀ jọ ń ṣiṣẹ́ máa ń fẹ́ caution ìgbà mi. Ṣẹ́ni ìgbà tá à ń sọ yà á ń sọ láti ẹni tí yàrá bá nífẹ̀ẹ́ ló ń correct. Òsèǹnì ló ń wọ́ ọ̀tá fún rẹ̀ ìgbà mi fún ọ̀rẹ́ àwọn tó máa ń sọ. Àwọn Dr. Abati máa ń fẹ́ correct ẹ̀, Ayọ̀ máa ń fẹ́ correct ẹ̀ tó bá ń ṣe program. Tó ti yẹn, ó máa ń go too far ńgbà mi. Ah, kí ni evidence tó ní pé Tinubu ní ó lo gbogbo federal might láti wọlé at all cost? Kò ní evidence kankan. The secondly, ẹ jọ̀ọ́, tí kí ni ní ìlú tá a wà yìí gan, in a modern society, fair play làwọn èèyàn máa ń copy nǹkan tó ń ṣẹlẹ̀ ní sport ni pé kéèyàn ṣe fair play. Tá a bá jọ jà, ẹ wo nígbà táwọn secondary, a máa ń ṣe debate. Tí wọ́n bá win, ìyẹn ò ní mark ẹ pé congratulation. Tí mo sọ yìí, so tí Òsèlú wa fẹ́ máa sọ ni ó fẹ́ kọ́ sí bad president Nàìjíríà pé tẹ́nìkan bá win. Tí ẹ tí mo sọ yìí, which is not good. Tí Òsèlú bá lọ rò dáadáa, ìfẹ́ tí mo ní sí mo ṣe ń sọ fún kó má máa ṣe irú, it's a mistake, kò sẹ́ni tí ò lè ṣe mistake. Tẹ́lẹ̀ mi, ó lè jẹ́ àwọn nǹkan kan táwọn APC ti ṣe sí àbí ìtara pé ìlú le, ìlú le ló ṣe sọ̀rọ̀ yẹn, but mo kàn fẹ́ kó correct rẹ̀ torí à ń sọ̀rọ̀ sí public ni, a gbọ́dọ̀ máa gbé nǹkan tá a bá ń sọ yẹ̀ wò. Tó ti yẹn. So àwọn nǹkan tèmi rí nípa ẹ dẹ̀ rí pé ìgbà Awólọ́wọ̀ bó ṣe ní political experience tó, Ọbásanjọ́ block ẹ̀. Tẹ bá dẹ̀ wo tí mo tún fẹ́ sọ bẹ́ẹ̀ ni pé kí àwọn méjèèjì ẹ tó bá lọ béèrè lọ́wọ́ kí ló ń pe governor, radical governor tó wà ní Èkìtì State àbí Ondo State ní ṣe Fáyọ̀ṣe.
Fáyọ̀ṣe òkè Èkìtì.
Ní tí bàbá Ọbásanjọ́ ọ̀ ṣe fojú ẹ̀ rí sọ̀rọ̀ mi, ó lé kúrò ní bá ṣe ṣe fún Olúbàdàn Ìbàdàn. Tó ti yẹn, ní tó ń pè ní federal might ni àbí political will, pé ah, máa lo political will mi láti lé ẹ kúrò. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo àdúrà táwọn èèyàn gbà àti Muslim ni àti màlẹ́ àtòní ṣíṣe ó gbà lórí wa, nǹkan burúkú ò ṣẹlẹ̀ lọ́ṣun State. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo rí ní sọ síbẹ̀ yìí.
Adúpẹ́. Adúpẹ́ tọ, ẹ ṣeun. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ètò ìdìbò ìpínlẹ̀ Ọ̀ṣun yìí náà, bàbá tún ní káwo lọ sà, ẹ̀kọ́ wo la lè rí kọ́ nínú ètò ìdìbò náà gẹ́gẹ́ bí òye tiyín, gẹ́gẹ́ bí ará ilẹ̀ òkèèrè tó ń gbé ní France?
Tó ń bá ètò yẹn lọ, gbogbo bí ètò ìdìbò yẹn ṣe lọ, kí ni ẹ̀kọ́ tí èèyàn lè kọ́ láti bẹ̀ tá a bá gbé wò sẹ́gbẹ̀ẹ́ ara wọn sí agbègbè ọ̀dọ̀ yín lọ́hùn náà?
Ẹ́ takọ tí mo rí ta lè kọ́ mbẹ́ náà ni wípé mo rí i pé àwọn èèyàn, àwọn tó ń pè àwọn electorals, àwọn voters, àwọn tó ń dìbò, mo rí i pé wọ́n ti ń gbọ́n sí i, wọ́n ti ń lajú sí i. Sọ̀rọ̀ mi pẹ̀lú bí a ṣe ń rí nílùú òyìnbó ń bí, nítorí nígbà tí èmi kéré àtìgbà tí mo dàgbà, níta máa ń sábà rí ni pé àwọn èèyàn, nítorí àtijẹ àti mu, wọ́n ti lọ sọ birthright wọn nù. Tó ti yé ẹ̀tọ́ wọn, wọ́n ti sọ ẹ̀tọ́ wọn nù. Wọ́n encourage àwọn olóṣèlú láti máa gbówó wá, láti gbé báàgì rice wá, kóńgò gàrí kan wá, lọ́rọ̀ mi, kọ́ gbà lọ́wọ́ wọn, kọ́ lọ dìbò fún wọn. So wá pẹ̀lú ìtòṣẹlẹ̀ yìí, mo rí i pé wọ́n ti move sí standard àwa tó wà lérò pé ọkàn wa àti ọkàn wa la máa wò. Ṣọ́kàn wa vote fún ẹ, o bá ra mọ́tò fún mi, o bá gbowó fún mi, ìwọ ló fún mi, mi ìbèrè lọ́wọ́ ẹ. So ọkàn mi ni màá lọ fi vote. Tí ó ti mo rí yẹn pé àwọn èèyàn wa ti mature mo, torí mo gbọ́ pé àwọn kan gbowó lọ́wọ́ wọn, ṣùgbọ́n pàpà lọ ṣe fẹ́ inú wọn, torí nǹkan tí wọ́n ṣe yẹn, ó máa discourage àwọn olóṣèlú tó bá fẹ́ fún wọn lówó lọ́jọ́ mi. Tí ó ti yẹn. So tá bá tún wò ó, Accord Party tí gómìnà Adeleke wà yẹn, òun náà ó ṣe dáadáa. Mo sọ fún pé Adeleke wá láti ilé ire, ó dẹ̀ jẹ́ ọmọ tó kọ́ tó gbà, ó dẹ̀ jẹ́ ọmọlúwàbí èèyàn, onírẹ̀lẹ̀ ènìyàn, ó dẹ̀ ń fojú sílẹ̀. Kò dàbí àwọn kan tí àwọn ètò ẹ̀ lábáwí tó ní tí wọ́n bá ń lọ, wọ́n kàn máa close eyes wọn, wọn kì í open brain wọn sọ̀rọ̀ mi, wọn kì í open ears wọn, wọ́n ń láti wọn, wọ́n kàn máa ń lọ gàràgàrà ni. So Accord Party, Adeleke learn from nǹkan tí Awo ṣe, torí bó ṣe ń ṣe ìlú òyìnbó ní ẹ̀, tẹ́ bá fẹ́ campaign, party tó bá fẹ́ campaign, wọ́n máa convince yín ni, wọ́n máa wá sọ program wọn lọ́ máa campaign lé lórí, èròǹgbà wọn fún yín, nǹkan tí program tó ní fún yín lọ́ máa campaign lé lórí, àti ẹni nǹkan tí wọ́n ti ṣe tẹ́lẹ̀. So tẹ́ bá wo Adeleke ní tó sábà concentrate lórí, ẹ bá wo bàtà UPN, Awólọ́wọ̀ form UPN, ó sọ four cardinal program ló ṣe, four cardinal program: ètò ẹ̀kọ́ ọ̀fẹ́, ìlera ọ̀fẹ́, oúnjẹ, àti pé employment, iṣẹ́ máa pọ̀ fún àwọn èèyàn. Tẹ́ bá wo Adeleke, ó lọ ní five program, priority program tó ṣe fáwọn èèyàn, tó dẹ̀ emphasize lórí, ló fi campaign. Tó ti gbogbo báwọn èèyàn ṣe ń táwọn kan, àwọn APC tó ti tó lọ ń ṣe lé, tó lọ ń ṣe lé n tó ń concentrate lórí láti máa sọ program ẹ̀ fáwọn èèyàn, àti pé program yẹn èyí tó ti ṣe tẹ́lẹ̀ ní 4 year, ó ń sọ àwọn nǹkan tó ti ṣe fún wọn sọ̀rọ̀. Eléyìí ni pé káwọn olóṣèlú wa continue nǹkan tí Adeleke ṣe, kọ́ má máa kọ̀ máa lọ máa háyà tọ́ọ̀gì sọ̀rọ̀ mi, kọ́ fẹnu ara wọn sọ nǹkan tí wọ́n ti ṣe àti tí wọ́n lè ṣe sọ̀rọ̀ mi. So òun ló máa bí n tọ́kọ̀ wa ní school gbà tá a lọ school yẹn, bọ́yẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́yìn ò ní láti jà sọ̀rọ̀ mi, ẹnu yẹn ní fún ma, ẹnu ẹ̀yìn yẹn ní fún ma rojọ́ tó ṣe kò nídìí ká lọ bọ́ ṣra sílẹ̀. So ó di mélòó bẹ́ẹ̀ yẹn? Ó di méjì. So ohun tí mo tún rí ni pé meeting tí, gẹ́gẹ́ bí mo ti sọ sílẹ̀ síwájú, meeting tí Tinubu àti Adeleke ṣe ó dáa, nítorí pé bí wọ́n mo ṣe sọ fún yín síwájú, mo ní tẹ́ bá wo àwọn tó ní party bíbá, wọ́n máa ń ṣe tí nǹkan bá fẹ́ dàrú. Ẹ wo ìgbà kan tí báwo ni Chirac ṣe wọlé ní France, nígbà táwọn rí pé àwọn ẹgbẹ́ tí ò fẹ́ràn dúdú, tí ò fẹ́ràn àjòjì lọ́rọ̀ mi, tó wọ́n le gan, wọ́n kórìíra àwọn tí ìbá ti ṣe Faransé tó fẹ́ wọlé, bí àwọn ẹlẹ́gbẹ́ òṣèlú, ẹgbẹ́ òṣèlú gbogbo wọn ṣe lọ parapọ̀ tó ṣe meeting yẹn. Meeting ìtùnú bí àbí àwọn Yorùbá ṣe máa ń pè kéèyàn jókòó kó sọ̀rọ̀ ọmọlúwàbí, kó sọ̀rọ̀ láàrin ara wọn tọmọ tìyá.
Pé báwo la ṣe ní jẹ́ kí party wọlé kó má borúkọ Olúwa jẹ́. Ok, wọ́n dẹ̀ jọ ti jìmọ̀ pé tí n bá wọlé, nǹkan báyìí la máa ṣe fún yín, nǹkan báyìí la máa ṣe fún yín. So orú nǹkan bẹ́ẹ̀ yẹn, maturity yẹn tó ń ṣe níbí làwọn méjèèjì yẹn náà display. So káwọn èèyàn kẹ́kọ̀ọ́ bá ṣe ń ṣe rí nǹkan, a máa ń jókòó sọ̀rọ̀ nípa nǹkan ni. Mo ṣe sọ fún yín nípa ọ̀rọ̀ kí Nàìjíríà ṣe kó pín àbí kó ṣe, a ní láti jà, a ní láti gbébọn ló ti yẹ. Àwọn olórí tó ṣe pàtàkì ló máa meet, ọ̀rẹ́ dẹ̀ ní gbogbo wọn. Bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí kò bọ́ sí, ẹnu lẹ fi máa sọ sọ̀rọ̀ mi, ẹnu lẹ fi máa sọ pẹ̀lú àlàyé, pẹ̀lú tá a dẹ̀ ní ká jà, tá a bá lọ àti máa bára wa ṣe, ẹ ṣàlàyé á dẹ̀ ìyá àwọn èèyàn. So mo rí i pé ìyẹn náà ó bá nǹkan tó ń ṣe ní ìlú òyìnbó mu pé in politics is a way and manner láti wá bá ṣe máa cooperate láti manage crisis tó bá wà láàrin wa. So mo tún rí i pé àwọn INEC náà wọ́n gbìyànjú lọ́rọ̀ mi, wọ́n gbìyànjú nípa ṣe tí follow nǹkan tí wọ́n sọ fáwọn aráàlú pé àwọn máa ṣe báyìí, àwọn máa ṣe báyìí, àwọn máa ṣe báyìí lọ́dọ̀ mi, torí àwọn tó ń ṣètò nípa ìdìbò bí náà bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣé ó ti yé yín? INEC gbìyànjú, wọn ò da ìbò yẹn rú. Ṣé ó ti yé yín? Wọ́n ṣe dáadáa. Tó ká gbé kúbà fún kúdò fún INEC náà pé wọ́n ti ní standard. So a tún gbọ́dọ̀ gbé òṣùbà fún àwọn agbófinró wa. Àwọn náà try láti take, kéèyàn bá fún yàn ní role láti play, kó play ẹ̀. Ẹ rí gbogbo bí wọ́n ṣe ń ṣe, ẹ̀rí gba mo rí gbà kan táwọn kan tó ti lọ gbọ́ pé àwọn kan ti lọ kó àwọn kan, àwọn party kan ti lọ kó àwọn èèyàn wá lọ́rọ̀ mi, wọ́n ti rà, wọ́n ti gbà, wọ́n ti kó káàdì wọn jọ tó wọ́n tẹ̀ wá láti ìpínlẹ̀ sọ̀rọ̀ mi, bàtà àwọn ọlọ́pàá dẹ̀ lọ síbẹ̀, lọ round wọn up. Tó ti èèyàn gbọ́dọ̀ máa, ọlọ́pàá gbọ́dọ̀ ṣiṣẹ́ bí ìjọba máa ń sọ, káwọn agbófinró wa kọ́ imitate àwọn ẹgbẹ́ wọn nílùú òyìnbó. Ìwúrí ni ó jẹ́ fún èmi pé wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe bí àwọn tìlú òyìnbó, pé wọ́n ṣe role wọn ní tí wọ́n kọ́ wọn tó ṣe wọ́n ṣe, òun ló jẹ́ kí ara nǹkan tó jẹ́ kí kìnìún yẹn wà successful náà nìyẹn. So ẹ̀yin, kí ni o tó fẹ́ sọ bẹ́ẹ̀ ni?
Pé àwọn oníròyìn àbí?
Ẹ̀yin a gbọ́dọ̀ gbóṣùbà fẹ́yìn ẹ̀yin oníròyìn àti social media yìí náà gbìyànjú, ẹ pariwo síta, ẹ pariwo tàtàtàtàtà, ẹ dẹ̀ bọ́ síta, ẹ lọ monitor, torí máa ń rà àwọn journalist bí àwọn Ọ̀túnba Lóyè, Ọ̀kíbalóyè àbí kílẹ̀ ń pè, àwọn journalist tó bọ́ síta tó lọ supervise ìbò yẹn, sọ̀rọ̀ mi, tó ń fìmọ̀ ẹ̀. Tó ohun tí mo, àwọn nǹkan tí mo rí tó wú mi lórí pé àwọn èèyàn wa ti ń gbìyànjú láti improve. Lórí àwọn nǹkan tí mo rí comparison sí nìyẹn.
Ó dáa. Pẹ̀lú ohun tó wá ṣẹlẹ̀ lọ́sùn, ṣé a lè sọ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lè wọlé ẹlẹ́ẹ̀kejì ní 2027, àti Oríyọmí Hamzat náà ti Accord Party ní Ọ̀yọ́ fúnpò gómìnà?
Láìsí àìní-àní.
Ṣé ẹ gbọ́ béèrè yẹn sà?
Tinubu pẹ̀lú àwọn tó ṣẹlẹ̀ nígbà, mo gbọ́, mo sọ pé láìsí àní-àní, pẹ̀lú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State yẹn, ìdìbò tó wáyé yẹn, mo rò pé Tinubu lè wọlé ní 2027, nítorí ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣé ní Ọ̀ṣun State la sọ pé ó máa wọlé ni àbí ní orílẹ̀-èdè Nàìjíríà?
Fún ti ipò, fún wíwọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣe mọ̀ pé ìpínlẹ̀ ìpínlẹ̀ náà máa rò papọ̀ lápapọ̀, ṣùgbọ́n ti ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn ní 2027, ìbò 2027 yẹn, ṣán lè wọlé ní ìpínlẹ̀ Ọ̀ṣun?
Nípínlẹ̀ Ọ̀ṣun ó lè wọlé, ní orílẹ̀-èdè Nàìjíríà náà ó máa wọlé lágbára Ọlọ́run, torí àwọn nǹkan, àwọn ẹsẹ̀ tó ń gbé, ó ń gbé ẹsẹ̀ tó yẹ káwọn kan ti gbé. Awólọ́wọ̀ ló fẹ́ gbérú ẹ̀bọ̀ tó wọn gbà fún kó lọ ṣe fún wa ní federal level, so ló ń gbé báyìí, ó ń build institution fún wa, ọ̀nà tó yẹ ká gbà ká máa ṣe nǹkan ó ti yẹ, ó ń gbìyànjú àwọn nǹkan táwọn tó ti wà nípò yẹn ò ṣe rí, ó ń ṣe, ó ń ṣe àwọn àtúnṣe tó dáa. Àtúnṣe ló máa ń ṣe ń bìbà yìí gbogbo ìgbà. So ó lè wọlé Pàápàá jùlọ ní Ọ̀ṣun State, tí Governor Adeleke tó bá respect ọ̀rọ̀ ẹ̀, bẹ́ẹ̀ mi dẹ̀ ṣe rí, ọmọlúwàbí ènìyàn ni. A sọ bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni, torí ó sọ bẹ́ẹ̀ fáwọn aráàlú ìpínlẹ̀ Ọ̀ṣun pé ó máa ṣe báyìí, ó máa ṣe báyìí fún wọn, ó dẹ̀ ṣe fún wọn. Ó tún lọ bẹ̀ wọ́n pé ẹ wo gbogbo iṣẹ́ tí mo ti ṣe bá fún mi láì máa tún ṣe jù bẹ́ẹ̀ lọ. So tó bá dẹ̀ wo ẹ̀yin, nǹkan tẹ́mi tún rò pé tí mo sọ síwájú pé ẹni tó ti kọ́kọ́ ṣerú process yẹn, tó kọ́kọ́ dárúkọ bẹ́ẹ̀ wò ní Wike. Wike tí ì ṣe Yorùbá, tó ṣe ìlérí pẹ̀lú Tinubu tó mú ṣẹ. Ìwà rò pé ọmọ Adeleke tó jẹ́ ọmọ wa, ó yẹ kó lè mú lè rí ẹ̀ṣẹ̀. Bí èmi dẹ̀ ṣe rí, èèyàn rẹ̀, ilé rẹ̀ ló ti wá, torí family yẹn bọ́ ṣe lówó tó wà rẹ̀lẹ̀ wọ́n dẹ̀ ní public báyìí. Àìrí Adeleke tó bá pàdé àwọn tó jù lọ, á dọ̀bálẹ̀. Àwọn ọmọ ẹ̀ gan, ẹ wo bí Davido, àwọn ọmọ ẹ̀gbẹ́, kò sí occasion tán lè wà, á dọ̀bálẹ̀. Ẹni yẹn lè má jẹ́ ẹni tí gbogbo èèyàn mọ̀, á dọ̀bálẹ̀. Ìwà ọmọlúwàbí èèyàn ni ìwà wọn kọ́ wọn nílé tó ti jáde, wọn ò ní ìgbéraga. Lọ́rọ̀ mi yìí, mo dẹ̀ rí pé pẹ̀lú ìgbà tó ti débẹ̀, tó bá sọ báwo máa ń ṣe. So kó má nǹkan tó kàn máa ṣe ni kó má jẹ́ káwọn èèyàn kan tí ó ń tì sí kùtì. Ó ti ṣèlérí, ẹni tó bá ṣèlérí tó ń pè lọ́mọkùnrin nìyẹn. Ọmọkùnrin bá ṣèlérí, ó dẹ̀ mú ṣe. So mo rò pé Tinubu ó lè win ní Ọ̀ṣun State. Bọ̀ nípa ti Oríyọmí Hamzat yẹn, mi ò rò bẹ́ẹ̀ o. Nítorí kí ni mo fi sọ bẹ́ẹ̀ ni pé Oríyọmí Hamzat kò mọ̀ nípa òṣèlú. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí nípa àgídìgbo àbí nǹkan kan bẹ́ẹ̀, ẹ̀yin gan ti mọ̀ pé kò mọ̀ nípa òṣèlú. Journalist ni. Even gan journalist tí ó ń ṣe gan kò tí ì mọ̀ dáadáa tó, kò tí ì kojú, kò tí ì mọ̀ dáadáa, kò tí ì mọ̀ bá ṣe ń play role yẹn dáadáa tó. Tó ti yé yín? So kó má kàn tọrọ ẹ̀ jẹ bóun fẹ́ lọ, kó má jẹ́ káwọn èèyàn lò òun. Ṣé tí mo sọ yìí, kó má jẹ́ káwọn èèyàn lò òun. Ó ní right láti ṣe, èmi ni kó má ṣe, torí ẹlòmíì máa ń dípò fún ipò president àbí ipò gómìnà pé a wà lákọọ́lẹ̀ pé mo tẹ̀ ti jẹ́ former presidential candidate àbí former governor aspirant ní state. Sọ̀rọ̀ mi, á wà lákọọ́lẹ̀. Àwọn ẹlòmíì like title. Sọ̀rọ̀ mi, so ìmọ̀ràn tẹ́mi máa gbà nìyẹn, kó má waste time rẹ̀, kó mọ̀ nípa òṣèlú débi pé ó lè ṣe iṣẹ́ tó mọ̀ ọ́ ṣe ló ń ṣe yìí. Ọlọ́run dẹ̀ bless ẹ̀ bẹ́ẹ̀. Kékeré yẹn wá ṣé èèyàn ṣojú kòkòrò fún ohun tí mo ní sọ sí yẹn nìyẹn.
Ó dáa, ẹ jẹ́ kí wọ́n á padà wá sí ilẹ̀ Yorùbá wa ń bí, torí Yorùbá ló ní ilé láti kẹ́sọ̀ọ́ ròde. Kí ni ẹ mọ̀ nípa ipò Ọ̀ṣọ̀sìn ti ilẹ̀ Yorùbá tí ọba Ṣómólú Bàrígà sọ̀rọ̀ nípa rẹ̀?
Ẹ ṣé olótùú. Ẹ mọ̀, mo wo fídíò ọba yẹn. So nǹkan tèmi kàn rí nípa nǹkan tí ọba yẹn lákọ̀ọ́kọ́ ni tí ọba yẹn sọ, mo rí pé ọba yẹn, ìfẹ́ tó ní sí orílẹ̀
Ìfẹ́ tán ní sí àárín yẹn, àgbọ́yín dáadáa.
Mo ní ìfẹ́ tí wọ́n ní sí gbogbo ọmọ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá àti gbogbo ibi tí ọmọ Yorùbá wà, ìfẹ́ tó ní sí wa, torí oríṣiríṣi nǹkan tó ń dà wá láàmú tí ẹnu wa ò kò. Lọ́rọ̀ mi, ìyẹn ló mú wọn jáde síta pé à yẹ ká wá, wọ́n ń wá àtúnṣe sí ibẹ̀ yẹn. Tó ti yé yín? Wọ́n fẹ́ kí àwa Yorùbá ká paná ọ̀tẹ̀ táwọn kan ti dá àbí tẹ̀sù dá sílẹ̀ pé ẹnu wa ò ní kò. Lọ́rọ̀ mi, nípa káwọn kan máa sọ pé, káwọn kan fẹ́ máa sọ pé Ilé Ifẹ̀ kì í ṣe orísun wa, nípa káwọn kan fẹ́ máa sọ pé Ọọ̀ni of Ifẹ̀, Ọọ̀ni ìrìṣà kì í ṣe olórí ọba aládé gbogbo nílẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá pátá. Lọ́rọ̀ mi, so ohun tó ń tó ká wọn lára nìyẹn, èròǹgbà tó dẹ̀ da ni. Sọ̀rọ̀ mi, ṣùgbọ́n èmi kàn rí i pé àwọn àkíyèsí tí mo kàn ṣe ni pé nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, mo rí i pé wọ́n ṣe sọ̀rọ̀ pé nígbà míì wà tẹ́ pé mo ṣe láìkí Bíbélì, nígbà tá a bá rò pa dúró ká ṣọ́ra, nígbà yẹn la lè ṣubú. Nígbà tí nǹkan ayọ̀, téèyàn bá ń ṣe nǹkan ayọ̀, ó gbọ́dọ̀ fura, ó gbọ́dọ̀ táwọn kan ṣe bá àwọn kan tó bá gbọ́n tó bá ń ṣe nǹkan ayọ̀.
Ẹ tẹ̀síwájú.
Hello?
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ah, ẹgbà tí mi ò rí screen, mi ò rí screen mọ́, mo ṣe bẹ̀rù pé ó ti cut.
Àwa sì rí yín.
Ẹ so nígbà táwọn kan bá àwọn tó mo rí àwọn Yorùbá nígbà tí mo kéré, mo rí pé tó bá ń ṣe ìyàwó àbí tó ń ṣe kòmọ àbí tó ń ṣe nǹkan tó ṣe pàtàkì, wọ́n máa ń wẹ́ nìkan tó súnmọ́ wọn gbágbágbá. Wá rí i pé ẹni tó súnmọ́ wọn gbágbágbá yẹn, ní tí wọ́n ń lò fún ni pé káwọn má bàa ṣe àṣìṣe lọ́jọ́ yẹn, tọ́rọ̀ mi, káwọn má bàa ṣìṣe, torí ńgbà míì tá a bá rò pa dúró, inú wa bá dùn jù, a lè ṣubú, a lè lọ ṣe nǹkan tí ò yẹ ká ṣe. Àwọn ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wa ló máa kọ́ṣọ́ wa pé, "Ah, bí tẹ́ ń lọ yìí kò dáa, ẹ dáwọ́ bí ìdúró, nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, ẹ má gbọ̀nà báyìí ṣe." Ṣé ohun tí mo sọ yé yín? So inú ọba yẹn ń wá àlàáfíà fún kọ́kọ́ ṣe ni pé lára àwọn nǹkan tí ọba yẹn sọ mi ò gbà lára ẹ̀ ni kí n tó sọ̀rọ̀ sí nǹkan tọ́ba yẹn sọ, ipò ọ̀ṣọ́ọ̀sì tí wọ́n sọ yẹn, ọ̀ṣọ́ọ̀sì tí wọ́n dárúkọ yẹn, nígbà tí mo wo.
Nígbà tẹ́ wo àgbọ́ àárín yẹn dáadáa.
Tí mo ṣe research, ìwádìí, mo ṣe ìwádìí, mo ṣe research, ṣé ń gbọ́?
Àgbọ́yé, bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ìwádìí tí mo sáré ṣe, mo rí i pé ẹni tí wọ́n pè ní Ọ̀ṣọ́ọ̀sì yẹn, jagunjagun ni nílé Ifẹ̀, olórí jagunjagun nílé Ifẹ̀, ṣùgbọ́n ẹni yẹn ti wá di òrìṣà bí àwọn Odùduwà, àwọn Ṣàngó, àwọn Ọbàtálá. Ṣọ́rọ̀ mi yìí? So ìgbà tí mo dẹ̀ ń try láti ṣèwádìí, mo fẹ́ ṣèwádìí pé kí ni title tí wọ́n ń pè é. Ṣé wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú nílẹ̀ Yorùbá, olórí ogun ìmíì á sọ pé balógun ni, ṣé mọ̀? Àwọn ẹlòmíì ní akọgun ni, àbẹ́mọ̀ bẹ́ẹ̀? Wọ́n á pe olórí ogun ilẹ̀ Yorùbá mi ní akọgun, wọ́n á pa àwọn ẹlòmíì ní balógun.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ mi tó tún máa ń pè wọ́n o? Ah, wọ́n ṣáà máa ń fún wọn ní title káàkiri.
Balógun.
Ẹ wo ti Ọ̀yọ́.
Báṣọ̀run.
Wọ́n pè Báṣọ̀run, ẹ̀hẹ́n, Báṣọ̀run. So orúkọ tó máa gbé tèmi wá ṣe ìgbà tí mò ń try láti ṣe research yẹn tó ti yé, mi ò rí title yẹn. So èyí tèmi wá rí pé ibi kíní tí mo ti rí pé nígbà tí bàbá yẹn, tí ọba yẹn wá ń sọ wípé ẹ má gbàgbé tí mo sọ pé èròǹgbà bàbá ọba yẹn, èròǹgbà ọba yẹn, èròǹgbà tó dáa ni. Ṣùgbọ́n tí èèyàn bá ní èròǹgbà ńgbà míì, tẹ́ ẹ̀ bá lọ farabalẹ̀ kẹ́ ẹ̀ wò dáadáa àbí kẹ́ ẹ jẹ́ kẹ́lòmíì bá yín wò wò, ẹ lè ṣiṣẹ́, ẹ lè ṣe mistake. Ló ti yẹ mo ṣe rí pé ìrírí ayé tèmi ní pẹ̀lú àwọn tí mo bá ṣiṣẹ́, ẹ rí i pé tá a bá fẹ́ ṣe nǹkan ní UNESCO yẹn, àwọn ambassador tá a ní yẹn, àwọn nǹkan tó paper tó máa present, àbí ìlú tí meeting tẹ máa ṣe tẹ́ pé 193 countries ló wà ńbẹ̀, 193 countries, àwọn ambassador, ìgbà míì táwọn president máa wá, oríṣiríṣi president, àwọn minister, governor máa wá láti state, láti ìlú míì tó máa wá síbẹ̀. Ṣé ẹ wá lọ present speech anyhow? So àwọn ambassador yẹn, láti bí oṣù 2, 3, wọ́n ti máa prepare fún nǹkan tó máa sọ. Tó bá rí professor ilé ìbí, professor Ṣóyínká wá sí France ní, á gbé fún ẹjọba mi wò. Tó bá tún rí professor kan, bóyá vice chancellor kan láti ìlú kan tí wọ́n rí pé ẹni yìí àwọn trust ìmọ̀ ẹ̀, wọ́n á tún gbé fún kó bá wọn wò. Tó sì yé yín? So ẹni tó bá fẹ́ ṣe nǹkan dáadáa gbọ́dọ̀ gbé fáwọn èèyàn kan báyìí yẹ̀wò, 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 kí mistake má wà ńbẹ̀. So àkọ́kọ́ tí mo rí nípa nǹkan tó bá yẹn sọ ní nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, Ọ̀yọ́ amọ̀pọ̀ Ọ̀yọ́ lágbára láti jọ. Ọ̀yọ́ kó àwọn kan lẹ́rú, ó kó Ẹ̀gbá lẹ́rú, ó kó Èkìtì lẹ́rú, ó kó Ìjẹ̀bú lẹ́rú. Àwọn á ní ti Ìjẹ̀bú yẹn, torí láti kékeré ni mo ti ń follow ìtàn tó ń sọ. Wọ́n á rí pé ọba yẹn ṣe mistake nípa ti Ìjẹ̀bú. Mo tún lọ ṣe research lẹ́yìn ìgbà tí mo rí, tí mo tún lọ ṣe research lẹ́yìn ìgbà tí mo gbọ́ nǹkan kó Ìjẹ̀bú lẹ́rú ní British Armed Forces, torí ńgbà tí gbogbo bí wọ́n ṣe ń tẹrí gbogbo àwọn ọba nílẹ̀ Yorùbá àti nílẹ̀ Haúsá àti nílẹ̀ Ìgbò, àwọn Ìjẹ̀bú oríṣiríṣi wọn, British nìkan ló conquer Ìjẹ̀bú tẹ́mi gbọ́ nu history. So Ọ̀yọ́ tí wọ́n sọ yẹn, bóyá wọ́n dẹ̀ fẹ́ múnú Ọ̀yọ́ dùn pé káwọn Ọ̀yọ́ náà lè, wọ́n ní alára ní gbíga kọ́ gbé wọn ga.
Káwọn náà lè fọwọ́ sí nǹkan tá a fẹ́ ṣe, kó lè múnú wọn dùn. Ṣó ti yé yín? But pé system tó lò nìyẹn, mi ò like irú system yẹn. Kéèyàn sọ òótọ́ ọ̀rọ̀ bí tó wà, ẹni ẹ bá máa larí mọ́lẹ̀ kó larí mọ́lẹ̀. Iṣẹ́ tèmi kọ́ nìyẹn. Ṣé ti yé mi? Ká sọ̀rọ̀ bí tọ́rọ̀ wà, ká dẹ̀ lè ṣàlàyé fẹ́ ni ẹ pé ìdí tó fi gbọ́dọ̀ gbà rè, ká má kọ̀ gbé sórí afẹ́fẹ́. Èmi ò like láti máa gbéyàn sórí afẹ́fẹ́. So nípa ìkejì ni nípa mo sọ pé mo wádìí nípa ọ̀rọ̀ title tí Ọ̀ṣọ́ọ̀sì jẹ́, mi ò rí, mi ò mọ title yẹn. Ló ń jẹ́ Ọ̀ṣọ́ọ̀sì. Ṣé ti yé yín? Orúkọ èèyàn ló jẹ́ Ọ̀ṣọ́ọ̀sì, dàbí Odùduwà, kéèyàn sọ pé òun fẹ́ fún yàn ní oyè Ọbàtálá, tàbí kó lè tètè yé yín. Gbogbo aláàmọ́, ọ̀pọ̀lọpọ̀ ló mọ Awólọ́wọ̀. Sọ̀rọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ lójú, ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ nípa ìtàn tá à ń sọ nípa Awólọ́wọ̀. Awólọ́wọ̀ ká wá dọjọ́ iwájú, kẹ́nìkan wà bí ní ọ̀la, kẹ́nìkan wá sọ pé òun fẹ́ fún yàn ní title Awólọ́wọ̀. Ṣiṣẹ́ ń gbọ́ mi?
Àgbọ́yé, mò ń gbọ́ yín dáadáa.
So ẹ rí i pé mistake ní kíláàsì sọ pé èèyàn fẹ́ fún yàn ní title Awólọ́wọ̀. Awólọ́wọ̀, title tó fún nílẹ̀ Yorùbá nípa aṣíwájú ilẹ̀ Yorùbá ni wọ́n fún. Tó ti yé yín? So ní tèmi ń sọ ni wípé ètò ìwà yìí, ètò tẹ̀ ń ṣe tó dáa láti fi correct ara wa níbi tí mistake bá ti wà tẹ́lẹ̀ mi ò rí, torí èmi ò lè ríra mi, ẹ̀yin tẹ̀ ń wò mí lè máa rí mi. So mo sọ pé èrò tí ọba yẹn ní lọ́kàn, èrò tó dáa ni, tó ní sí gbogbo àwa Yorùbá, tó ní sí Sunday Igboho. Sọ̀rọ̀ mi, èrò tó dáa ni, ṣùgbọ́n ó yẹ kó gbé wò fẹ́lòmíì, kó yẹ̀ wò, kó gbé wò. Bí èmi ṣe yẹ̀ wò ní ìsìn, mo rí pé àwọn mistake kan tí mo sọ fún yín nípa ìtọ́sọ nípa Ìjẹ̀bú yẹn, mi ò tí ì gbọ́ tán tó sọ pé Ọ̀yọ́ conquer Ìjẹ̀bú àbí ẹnìkan conquer Ìjẹ̀bú, àfi British military army ló conquer Ìjẹ̀bú. Èkìtì gan, mi gbọ́, mi ò rò pé, mi ò tí ì gbọ́ pé mo gbọ́ tán pé Ọ̀yọ́ conquer Èkìtì. Àfi bí mo sọ pé bó wọ́n fẹ́ múnú àwọn Ọ̀yọ́ dùn, kó lè cooperate pẹ̀lú wa. So nípa tí Ọ̀ṣọ́ọ̀sì yẹn, mo sọ pé tí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọ́n sọ̀rọ̀ yẹn síta, tí wọ́n fi bò tá a sọ pé kéèyàn yéé fi nǹkan bò nìyẹn. Tó bá bò, tọkọ̀ lọ gbé kíní yẹn jáde lójijì, tó fi olóyè Sunday jẹ Ọ̀ṣọ́ọ̀sì, tí gbogbo wa ò jọ gbé yẹ̀wò. So èmi fẹ́ kí ètò yìí kó rìn, káwọn tó bá jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ rí ètò yìí, kó jẹ́ kó rí. Etí ọba nílé, etí ọba lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Táwọn èèyàn bá nífẹ̀ẹ́ Ọọ̀ni, kó jẹ́ kó rí. Àwọn èèyàn bá nífẹ̀ẹ́ Sunday Igboho, kó jẹ́ kó rí. So Sunday Igboho bá gbọ́, ó lè sọ fún Ọọ̀ni pé wọ́n máa ní nǹkan báyìí báyìí, àwọn kan máa rí tẹ́mọ̀.
Ǹjẹ́ ìwọ kan gbóyè rìn bí ẹni lẹ́ ń dò yìí ká? Wíwà nínú ìdè tó yí dẹ́ndẹ́n ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìjọ Mountain of Comfort Apostolic Church ṣàgbékalẹ̀ ìṣòro ọlọ́gbọ̀njọ́ tó ń mìlú tìtì tí kóná lálálá yakin. Àkórí ẹ̀ ní agbára tó ń já ìdè. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí yóò wà níbẹ̀ ní Prophet Elisha Adégòkè, Prophetess Yetunde Adéjésù, Pastor Diméjì, Pastor Ṣeun láti orí òkè Másunkúnmọ́ Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, Prophet Gabriel Bàbá Ọlọ́run Nìgbéníjà látòrí òkè Ọlọ́run Kọ́lé, olórin ẹ̀mí ni Sista Modúpẹ́ Moráàánú gbà, Prophet Rotimi Ọládọ̀sù lọ́lọ́run yóò tọwọ́ ẹ̀ gbàlejò. August 26 sí September 25 ọdún yìí ni o. Láago 11 àṣálẹ́ sí 3 òru, 11 p.m. to 3 a.m. fún gbogbo ọgbọ̀njọ́ náà nínú ìjọ Mountain of Comfort Apostolic Church, number 4 Sherifa Daramola Street, opposite Fidelity Petrol Station, Òkèrúbè, Abaranje, Lagos. Máa pe Prophet Rotimi Ọládọ̀sù sórí 08062223573 tàbí 08141436932.
Ẹ mo sọ fún yín, sọ ó yẹ kó ṣe ìwádìí title yẹn, nítorí pé òrìṣà ẹni yẹn ti di òrìṣà. Ìwádìí tí mo dẹ̀ ṣe, ó fi hàn pé gẹ́gẹ́ bí mo sọ fún yín pé nígbà táwọn èèyàn bá ti kúrò nílé Ifẹ̀, wọ́n á gbé gbogbo nǹkan tó ní. Sọ̀rọ̀ mi, táwọn ilé bá ti kúrò, nígbà tí Ìjẹ̀bú máa kúrò, wọ́n kó àwọn nǹkan kan lọ kúrò láti Ifẹ̀, tó fi hàn pé lọ́jọ́ iwájú á fi hàn pé Ifẹ̀ làwọn ti kúrò o. Nígbà tó Ọ̀yọ́ máa kúrò, Ọ̀rànmíyàn nìkan tó kó kúrò. Sọ̀rọ̀ mi, so gẹ́gẹ́ bí tẹ bá lọ wo, tẹ bá ṣe research yẹn, rí pé ṣọ́ọ̀ṣì tá à ń sọ yìí, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ni wọ́n ti ń bọ. Tẹ bá lọ sí Cuba, sọ̀rọ̀ mi, tẹ lọ sí Brazil, tẹ lọ sí Togo, tẹ lọ sí Benin, káàkiri ibi tí gbogbo ilẹ̀ Yorùbá wà ni wọ́n ti gbé òrìṣà Ọ̀ṣọ́ọ̀ṣì yẹn lọ. Àwọn ọmọ Yorùbá tó kúrò bí wọ́n gbé lọ síbẹ̀. Ṣó ti yé yín? So it's a something tó wà recognized káàkiri àgbáyé. Tó yẹ ká wádìí ní title tí wọ́n fún ẹni yẹn. Ọ̀rọ̀ mi yé? Ṣé nǹkan tí mo sọ yẹn?
So title ẹ̀ ó lè. So ohun tẹ́mi kò dẹ̀ fẹ́ sọ ni pé ìgbésẹ̀ tí bàbá yẹn gbé, ìgbésẹ̀ tó dáa ní. Ẹnikẹ́ni tó bá dẹ̀ fẹ́, tí ò bá fẹ́ wà lẹ́yìn wa, tí ò bá fẹ́ tẹ̀lé àmì ò tó fẹ́ kí ìgbésẹ̀ yẹn bọ́ sí. Àdúrà mi ni pé ẹ̀hẹ́n tí mo tẹ̀ fẹ́ káwa Yorùbá ṣe ni pé Jésù sọ̀rọ̀ kan ní Bíbélì ní tẹ́ pé ojú yín ló fẹ́ mú yín dẹ́ṣẹ̀, ó ní kẹ́ ẹ yọ kúrò, ó ní tẹ́ pé ọwọ́ yín ní kẹ́ ẹ gé dànù, kó má mú yín wọ̀jọba tí ò ní jẹ́ kẹ́ ẹ wọ̀jọba ọ̀run. So ẹnikẹ́ni tí ò bá ti fẹ́ tẹ̀lé wa, gbogbo ìlànà tí ṣe ò pé interview tá a ṣe láti Sunday Ìgbòho sọ pé òun fẹ́ gbé ìgbésẹ̀ kó pọ̀ pa àwọn ọba lọ́ba láti kó àwọn ọba Yorùbá láti wá tò sẹ́yìn ọ̀yin Ọọ̀ni sọ̀rọ̀ mi. Ọba yìí náà tún ń pìmọ̀ láti jẹ́ kí gbogbo èèyàn pawọ́pọ̀ ká fún Olóyè Sunday Ìgbòho ní oyè tó ṣe pàtàkì nílẹ̀ Yorùbá. Sọ̀rọ̀ mi tó gbẹgbẹ́ ni tí ó bá ti sọ pé òun ò fọ̀rọ̀ sí nǹkan tá à ń ṣe, ká gé kúrò láàrin wa, kó máa bá tiẹ̀ lọ. Sọ̀rọ̀ mi, àwọn igi tó ń dáná rínú yẹn, ká gé wọn kúrò, kó máa lọ. Ó tó àsìkò ká gbọ́dọ̀ ṣe ìpinnu yẹn. So n tí mo rí sọ níbẹ̀ yẹn nìyẹn pé ọ̀rọ̀ tí bàbá yẹn sọ̀rọ̀ tó dáa, ṣùgbọ́n ó yẹ ká máa ní sùúrù. Àtàyè bá fẹ́ ṣe nǹkan tó dáa, ó yẹ kó máa fa ara balẹ̀. Kó lè tó bá fẹ́ ṣe nǹkan tó dáa, èèyàn gbọ́dọ̀ máa fara balẹ̀ ni. Sọ̀rọ̀ mi, torí tẹ̀ bá fara balẹ̀, èèyàn á sì ṣe, èèyàn á sì jẹ, èèyàn á sì mú. Tó ti ní táwọn ọ̀tá dẹ̀ ń fẹ́ nìyẹn. Ọlọ́run tí yóò fẹ́ kí wọ́n lọ ṣe mistake òun ló jẹ́ kí bàbá yẹn sọ̀rọ̀ síta. Sọ̀rọ̀ mi, so mo fẹ́ kí wọ́n káwọn èèyàn ká sọ létí etí ìgbọ́ tí ọba Ọọ̀ni máa gbọ́, kó lè mọ àtúnṣe tó máa ṣe lórí táìtù tí wọ́n máa fún. Sọ̀rọ̀ mi, tó máa fún, torí orúkọ tí wọ́n pè yẹn, ọ̀ṣọ́ọ̀ṣì yẹn, orúkọ ni, kì í ṣe táìtù. Ó dẹ̀ ti dòrìṣà. Ó dẹ̀ sọ fún yín pé kì í ṣe Ilé Ifẹ̀ nìkan ló wà, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan ló wà. Tẹ́ bá lọ sí Brazil, tẹ́ lọ sí Cuba, tẹ́ lọ sí Benin, tẹ́ ṣe, wọ́n gbé òrìṣà yẹn lọ. Àwọn ọmọ Yorùbá gbé lọ láti fi sọ pé a bá ṣe ní Ṣàngó tó gbé Ṣàngó tó gbé Ògún, bẹ́ẹ̀ lọ sí gbé lọ káàkiri ibi tó wà.
Mo kí yín, mo yìn yín o, ẹ̀yin èèyàn wa lórí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, Bàbá Bíjì, èmi ni mo tún dé báyìí o. Mo wá sọ̀rọ̀ nípa àwọn orin méjì tá a ṣẹ̀ gbé jáde. Ìkan jẹ́ FIFA Referee, ìkejì ń jẹ́ Stay Here Don't Go There, dúró síbí má lọ síbẹ̀, àbí gbabí má gbabẹ̀. Àwọn orin méjèèjì yìí la ṣẹ̀ gbé jáde ní June and July. Ẹ bá wa gbọ́ sétí, kẹ bá wa lọ sí gbogbo àwọn platforms tí wọ́n ń pín orin ká, kẹ bá wa gbọ́ sétí, kẹ jó sí i, tí gbogbo wa dára o, tí gbogbo wa ò ní bàjẹ́, wa ò ní rí láburú, àní rí fàsẹ́yìn o. Afrobeat ní orin wa, ó dẹ̀ ṣe jó sí. A dẹ̀ fẹ́ kẹ́ bá wa polongo ẹ̀, a fẹ́ kẹ́ ká bá wa ṣe àgbékà ẹ̀, kẹ́ pín fún àwọn ọ̀rẹ́ yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín àti gbogbo júlùmọ̀, pé kí gbogbo wọn kan bá wa fetí gbọ́ o, kán sì jó sí i. Orin aládùn ni. Mo dúpẹ́, mo dúpẹ́ o, mo dúpẹ́ pé òkun ẹ ṣé, mo dúpẹ́ o, ó dìgbà náà.
So mo fẹ́ kí àwọn èèyàn gẹ́gẹ́ ti sọ fún wa pé ọba àwọn Yorùbá máa ń sọ pé etí ọba nílé, etí ọba níko, etí ọba nílé, etí ọba lóko yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Káwọn èèyàn tó pàápàá tó wà nílé Ifẹ̀ kó fi hàn pé èèyàn gba àwọn ní aṣọ Ọọ̀ni, kó jẹ́ kí Ọọ̀ni gbọ́, kó jẹ́ kí olóyè Sunday tó fẹ́ fún lóyè náà gbọ́, kó lè tètè pe àpéjọ, àwọn àpéjọ tó yẹ kó pè, torí wọ́n Yorùbá sọ pé àpé gbọ́n ni àpé gọ̀. Ẹ̀rọ mi, àwọn Yorùbá, àwọn àgbà Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n tó bá kú díẹ̀ kọ́ ọmọ Ọlọ́run ó já sí kòtò, wọ́n ní mọ̀nàmọ́ná á tàn, ìmọ́lẹ̀ á tàn fọmọ Ọlọ́run. So kòtò tá a bá já sí, táwọn ọ̀tá Sunday Igboho tá a bá fi máa yọnu sí wa, òun ni ọba yẹn ti sọ̀rọ̀ táwa kan ti rí pé tá à ń point out yìí. Sọ̀rọ̀ mi pé kọ́ lọ wo kíní yẹn dáadáa. Lóòótọ́ ni ṣọ́ọ̀ṣì wa, lóòótọ́ ló jẹ́ ó ti di òrìṣà pàtàkì nílẹ̀ Yorùbá tó dẹ̀ ti gbé káàkiri àgbáyé. Ṣùgbọ́n kí ni táìtù tó fún nígbà tí ó ti nígbà tí ó ẹrú mi kò rántí ìgbà tí ìgbà kan wà tán ní ẹni tó dá Ìbàdàn sílẹ̀, Ìgbà kan wà tán ní ẹnìkan jẹ́ Tùbùkù sí àbí kí ló pè. Ìgbà ẹni tó dá tó jẹ́ olórí wọn ní Ìbàdàn gbà yẹn, olórí ogun Ifẹ̀ ni tó lọ sí Ìbàdàn. Mi ìmọ̀ title tó fún sọ̀rọ̀ mi bọ̀dún ṣàwọn pé ẹni tó bá ti jẹ́ torí mo sọ fún yín pé empire ní Ifẹ̀ láti jọ́ sọ̀rọ̀ mi, empire ni tòró ní orílẹ̀-èdè márùn ló wà ní Áfíríkà, ní gbogbo Áfíríkà orílẹ̀-èdè márùn, Ilé Ifẹ̀ jẹ́ kan. Ó fẹ̀ dé gbogbo Ngada Congo yẹn ní Ilé Ifẹ̀ fẹ̀ dé sọ̀rọ̀ mi ló fẹ̀ dé, Ilé Ifẹ̀ fẹ̀ dé gbogbo north, gbogbo yẹn ló lọ. So ẹni tó bá ti jẹ́ olórí ogun, òun ni Ilé Ifẹ̀ olórí gbogbo ogun. Lóyún tí mo sọ yẹn, ó dàbí Ọọ̀ni.
Àgbọ́yé.
Ẹni tó bá ti jẹ́ olórí, tó bá yàn ní olórí nífẹ̀ẹ́, òun ni olórí lẹ́lẹ́ adédè gbogbo. So ó máa ní táìtù tó ń pè àwọn àgbà Ifẹ̀ àbáwọn babaláwo. Tó bá lọ bèèrè lọ́wọ́ àwọn babaláwo, wọ́n á mọ̀, torí àwọn ni Ifá, òun ni custodian of our culture and gbogbo language, gbogbo ẹ̀ Ifá ni. So kọ́ ṣèwádìí yẹn kó tó di pé wọ́n ṣèwúre fún bàbá wa Sunday Igboho. Nítorí mi máa sọ níbẹ̀ yẹn.
Ó dà, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí àti àlàyé tọ̀dọ̀ tiyín, irúpò wa lẹ wò pé ó tọ́ sí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú iṣẹ́ tí wọ́n ti ṣe fúnlẹ̀ Yorùbá báyìí?
Lójú tèmi, ipò tí wọ́n fẹ́ fún wọn yẹn gẹ́gẹ́ bí olórí ogun ilẹ̀ Yorùbá pátá, ipò tó dáa. Ṣùgbọ́n èmi kàn fẹ́ káwọn èèyàn lọ ṣe àtúnṣe, correction, torí nǹkan tó kọ́ wa ní school ni ẹ bá fẹ́ ṣe nǹkan, ẹ gbé yẹ̀wò dáadáa. Sọ̀rọ̀ mi, òun náà ni tọ́tẹ̀ ẹ̀kọ́ wa ní school ni ẹ̀yẹ oníkálukú ń lò káàkiri àgbáyé. Tó bá fẹ́ dá tí ẹ̀rí ìjọba tó bá fẹ́ ṣe nǹkan gan, á pe àwọn èèyàn jọ, àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n, á pè wọ́n jọ kó lọ gbé kinní yẹn yẹ̀wò. Ẹ wo, tí wọ́n bá fẹ́ ṣe constitution, wọ́n á yọ àwọn ìgbìmọ̀. Sọ̀rọ̀ mi, àwọn ọ̀jọ̀gbọ́n ọ̀jọ̀gbọ́n á kó wọn jọ, ẹ lọ jíròrò báwo la ṣe fẹ́ kí ni constitution bá ṣe máa. So kó lọ gbé àwọn èèyàn dìde, torí nǹkan ṣe ń gbé àwọn èèyàn dìde ní kí mistake má bàa wáyé. Sọ̀rọ̀ mi yìí, kí mistake, torí nǹkan tó ṣe pàtàkì ní title olórí ogun ilẹ̀ Yorùbá pátá, báwo gbọ́dọ̀ ṣe mistake lórí nǹkan, irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So tó bá ti lè lọ ṣe ìwádìí yẹn dáadáa, sọ̀rọ̀ mi, tí wọn bá nǹkan tẹ̀mí dẹ̀ fẹ́ sọ ni pé tó bá ṣèwádìí yẹn dáadáa, èmi mọ̀ pé wọ́n á rí, wọ́n á rójú. So olóyè Sunday Igboho merit nǹkan tó fẹ́ ṣe fún, nítorí akitiyan tó ṣe fún wa, bó ṣe bọ́ síta oṣù tí ó mẹ́ gbogbo nǹkan tá a bá ṣe fún ló merit lójú tèmi o. Fún ẹni tí ò bá ní jowó, mi ò kí jowó èèyàn, torí ẹni Ọlọ́run bá gbà fún, Ọlọ́run ló gbé dìde o. Sọ̀rọ̀ mi, tọ́lọ́run ò bá gbé dìde, kò lè débi tó dé yẹn o. Má jà tanra wa. Ṣé tí mo sọ yìí, tí Ọlọ́run ò bá aṣòro ṣe bí tọ́lọ́run ò lọ́wọ́ sí ni. Ohun tọ́lọ́run bá ti lọ́wọ́ sí, wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí ni. Ẹ̀yẹ wo bó ṣe ń bọ̀ tó ń bọ̀ díẹ̀díẹ̀ láti ọ̀rọ̀ ìjà Mọdákẹ́kẹ́. Mo wà lára àwọn tí ò láìkẹ́ ńgbà yẹn lọ́sìn ìwọ̀n gbà wọ́n rí bá ẹ̀tọ́ ọmọ ènìyàn ló ń jà fún, kò fẹ́. Ṣé wọn pé láàrin ọmọ ìyá gan, láàrin bàbá àti ìyá gan, tí wàhálà bá dé, tí bàbá bá rí pé ṣí ti àbúrò yìí, bàbá máa ṣe wọn pé bàbá máa ń dá sí ńgbà mí, tá gbèjà àbúrò yìí tẹ́ fẹ́ ṣí ti, màmá gan ń dá sí ńgbà mí. So mo wá lè gbójú wá là pé ah, ní bàbá yìí tí àti ṣe ń gbà yẹn ni pé òun náà mọ̀ pé Yorùbá kan náà ní gbogbo wa, Ilé Ifẹ̀ Mọdákẹ́kẹ́, Ilé Ifẹ̀ ní gbogbo wa ti lọ tó ti yẹ. Ṣùgbọ́n tí ò fẹ́ ní tiẹ̀, bóyá ọ̀rọ̀ tó gbọ́, ah, wọ́n fẹ́ ṣì ti Mọdákẹ́kẹ́, tó wá dá sí i. Ṣé tí mo sọ yìí?
Àgbọ́yé.
So tẹ bá dẹ̀ rí, ẹ rí pé inú ẹ̀jẹ̀ ló ti wà pé bí ìṣe Mọdákẹ́kẹ́ gan, tó bá bọ́ pọ́n fẹ́ ṣì ti èèyàn, á dá sí i. Ẹni tí ò mọ̀ rí, ẹ wo gbogbo àwọn tí tó ń wọgbó lọ láti lọ gbà á lẹ́yìn, ṣé èèyàn ẹ̀ ni wọ́n ni? Abátẹ̀ gbọ́ pé dókítà tí wọ́n pa tó mú 500 million wá láti wá ìwé, abátẹ̀ gbọ́ pé èèyàn ẹ̀ ni. Ókè, àwọn tó wá tìtorí ẹ̀ ń wọgbó lọ, ṣé èèyàn ẹ̀ ni wọ́n ni? Àbí tí mo sọ yẹn? So ẹni tí ò fẹ́ láti fẹ́ ká máa fìyà jẹ ọmọ ẹnìkejì, tó dẹ̀ mọ̀ pé òun ní agbára láti má jẹ́ kí kinní yẹn ṣẹlẹ̀, ẹ̀ṣẹ̀ ní bí wọ́n ṣe máa ń sọ fáwọn èèyàn. Wọ́n ní ẹnikẹ́ni tí ìwọ ni láti ṣe ìrànlọ́wọ́ fún náà lẹ́nìkejì ẹ.
Ẹnikẹ́ni tó ní nípa láti dáàbò tó lágbára láti dáàbò, tó bá dáàbò bò lọ́jọ́ ìdájọ́ wà, Olúwa lọ ọ̀run, ọ̀run náà ló wà lọ, Ọlọ́run á nà án nípa àṣọ. Ṣé tí mo sọ yìí? So tí mo ṣe like Sunday Igboho nìyẹn pé ó mọ responsibility. Ó nǹkan tó lọ́run rán wá ṣe kò fi lẹ̀. Bó máa ń ba lakú lọ, Jésù gbà tọrọ wá láti wá gbà wá sílẹ̀, ó mọ̀ kó máa lakú lọ, kò kọ̀. Ó tẹ̀ pé last minute ló ní bàbá tó bá ṣe é ṣe gbé ní ìfòmì, ṣùgbọ́n ó tètè rántí ìlérí tó ti ṣe lọ́hùn, torí òun ló surrender rẹ̀ bí yé àbí ta ló force Sunday Igboho jáde? Jésù ló surrender rẹ̀. Wọ́n ní ọ̀run dákẹ́ rọ́rọ́rọ́rọ́ nígbà tó Ọlọ́run sọ pé ta ló máa lọ òun láti wá lọ gba ọmọ aráyé sílẹ̀. Kẹ̀kẹ́ ẹnu gbogbo wọn panu, wọn fó. Jésù wà náwó mi ní máa lọ. Ta ló fẹ́ gba ilẹ̀ Yorùbá sílẹ̀? Òun fúnra rẹ̀ ló dìde. Ṣé tí mo sọ yìí? So sẹ́ni tó tì í. Ó ní màmá láyé ń gbà yẹn. Àbí tí mo sọ yìí, ó ní màmá. Kò sọ pé wọ́n pa màmá àwọn fojú sunkún òun. Ṣé tí mo sọ yìí, ìfẹ́ tó ní sí àwọn èèyàn, so nǹkan ní gbogbo nǹkan tí àwa Yorùbá náà bá lè fi san padà fún. Ní tí mo dẹ̀ ṣe like àwọn Yorùbá nìyẹn. Yorùbá máa ń mọ oore, òun la fi ń sọ àwọn kan dòrìṣà tó bá kú. Ẹbí nǹkan tí ara tí Ọ̀ṣọ́ọ̀ṣì ṣe yìí ló fi dòrìṣà. Àwọn nǹkan tí Ògún ṣe ló fi dòrìṣà. Tí Ṣàngó ṣe ló fi dòrìṣà. Abẹ́mọ̀ ní iṣẹ́ rere tí ẹ bá ti ṣe rere, kí l'Awólọ́wọ̀ ní iṣẹ́ rere tó ṣe sílẹ̀ ló ń jẹ. Yorùbá ẹ máa ń ṣe nígbà mi tí Yorùbá bá ń lọ ẹ̀rọ wọn fọ́ lójú àbí wọn ọ̀gbọ́n. Lọ sọ pé ńgbà bá kú láǹdèrè. Yorùbá gbọ́n wá bá wọn, ṣùgbọ́n gbàtẹ́ ni ẹ bá ṣe tán, àwọn àfi ṣùgbọ́n tó inú mi dùn pé lójú ayé eléyìí ni wọ́n ti ń sọ lẹ́sàn. Ẹ̀kọ́ tó yẹ ká máa kọ́ yẹn lójú ayé ẹ̀kọ́ sọ lẹ́sàn rẹ̀. Ṣé tí mo sọ yìí kò dìgbà tá a bá kú tán ká tó sọ̀rọ̀ lẹ́sàn rẹ̀. So tí ni mi ṣe dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Sunday Igboho nìyẹn. Ẹnikẹ́ni tó bá ní ìfẹ́ dénú, tí ò ní kórìíra sọ́mọ ẹ̀jẹ̀ ẹ̀, tí ò ń jowú, tí ò ní bínú Ọlọ́run, tí ń tọ́lọ́run bá fẹ́ ṣe, tí ò lọ́pọ̀ máa takò. Torí ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni o. Wọ́n tó bá ń bínú ọmọ ẹnìkejì ẹ̀ tọ́lọ́run gbé dìde tó ń bínú ẹ̀, wàhálà ni o. So ohun tí mo rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn. Pé gbogbo nǹkan tó bá ṣe fún Sunday Igboho merit ẹ̀, mo fẹ́ káwọn yẹn kọ́ lọ gbé yẹ̀wò láti ṣe tó bá yẹ kó ṣe kó tó kó má. Ok.
Ẹ kí wá ní àmọ̀ràn yín lápapọ̀ báyìí?
Àmọ̀ràn mi fún àwọn aráàlú, àwọn ọmọ Yorùbá àbí ọmọ Nàìjíríà lápapọ̀ ni wípé ipa tí wọ́n kó káwọn yẹn mú lẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State, káwọn tó ń dìbò kán bẹ̀rẹ̀ sí conscious, kán wà conscious pé àwa ni agbára wà lọ́wọ́ ẹ̀. Fẹ́ràn mi, àwa la fẹ́ fojú wa wo pé ẹ ṣé ẹ gbéyàn dáadáa sílẹ̀ nípò, kó lọ di gómìnà, kó lọ di senator, kó lọ di member of the house. Fẹ́ràn mi, ká lajú wa sílẹ̀ pé ṣé ẹni tẹ́ ẹ gbé ìdí ó kójú wọn, ká lo ẹ̀tọ́ wa bó ṣe yẹ ká lò, ká má jẹ́ kí àwọn olóṣèlú kọ́ máa ráìdì wa lọ, kó sọ wá di ọjà tí wọ́n kàn ń tà anyhow, kó sọ wá di commodity. Wọ́n fẹ́ kí àwọn èèyàn máa continue láti máa emulate nǹkan tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun State yẹn, kó bẹ̀rẹ̀ sí rise to their responsibility bọ́n ṣe ń ṣe ìlú òyìnbó. Àwọn voters ìlú òyìnbó wọ́n máa responsibility wọn. Káwọn ará Nàìjíríà kó bẹ̀rẹ̀ sí máa wo, kó máa kà tó ń lọ nípa ìlú òyìnbó, báwo làwọn voters ṣe ń behave. Lọ́rọ̀ mi, kó máa kọ́ nípa ẹ̀. Hello?
Mo ń gbọ́ yín.
Hello?
Mo ń gbọ́ yín, mo wà pẹ̀lú yín sà.
Àbí èmi ni mo tẹ nǹkan kan bí tó fi tí mi rí. Èmi ni mo lọ fọ́ gbà nǹkan kan, sorry. So ká jáwọ́ nípa ìwà, torí gbogbo ìwà tí wọ́n ń hù tẹ́lẹ̀ yẹn, ìwà ọmọdé ni wọ́n ń hù tẹ́lẹ̀. Kó bẹ̀rẹ̀ sí í kó ṣe nǹkan tí àwọn èèyàn ń ṣe. Lọ́rọ̀ mi, ní àgbáyé, kó follow nǹkan táwọn èèyàn ń ṣe. So àmọ̀ràn mi fún gómìnà Adeleke ni pé kí ó má gbàgbé ìlérí ó wà láàrin òun àti President Tinubu, torí mo sọ fún pé ọmọlúwàbí ni. Lọ́rọ̀ mi, ọmọlúwàbí ènìyàn ni.
Kó torí náà, mo fẹ́ kó mú àdéhùn tó ṣe pẹ̀lú Mr President, kó mú ìlérí yẹn ṣẹ. Lọ́rọ̀ mi, kó rò ó pé ńgbà tí kílẹ̀ ń pè Wike tí ì ṣe ọmọ Yorùbá gan tó ṣe ìlérí, ó mú ìlérí ẹ̀ ṣẹ, kóun náà mú ìlérí ẹ̀ ṣẹ, kó má hùwà ọ̀dàlẹ̀. Ṣé ó ti yé yín? Ìmọ̀ràn tẹ́mi fẹ́ fún gómìnà yẹn nìyẹn, kó fi ìwà ọmọlúwàbí tó ti ń fi hàn gbogbo ayé kò ní, kó mú délẹ̀. Ọmọ Yorùbá dẹ̀ máa ń sọ̀rọ̀, àmọ́ ń ba bẹ́ẹ̀ ni. Ọmọ Yorùbá àtàtà ni o. Nípa ti ọ̀rọ̀ nọ́ọ̀sì yẹn, mo tún fẹ́ padà sí ìmọ̀ràn tẹ́mi fẹ́ fún àwọn kábíyèsí Ọ̀ọ̀ni àtàwọn òṣì gbogbo tó wà lórílẹ̀‐èdè Yorùbá náà ni pé wọ́n lọ ṣèwádìí ẹ mo ti sọ lọ́wọ́ àwọn tó mọ̀ nípa ìtàn dáadáa nílé Ifẹ̀, orúkọ ipò oyè tí wọ́n fún Ọ̀ṣọ́ọ̀sì nígbà ayé ẹ̀, tàbí orúkọ tí wọ́n ń pè tí wọ́n fi orúkọ tí wọ́n ń pè gbogbo àwọn olórí ogun Ilé Ifẹ̀ ní ìgbà wáṣẹ̀. Ọ̀rọ̀ mi, kọ́ wádìí. Tó bá tí wọ́n bá sì rẹni tó mọ̀, mo fẹ́ gbà wọ́n nímọ̀ràn kí wọ́n pe Professor Akíntóyè, torí wọ́n mọ̀ nípa history Yorùbá dáadáa. Ọ̀rọ̀ mi, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ Yorùbá, wọ́n dẹ̀ ń wá dáadáa sí Yorùbá, wọ́n dẹ̀ tún jẹ́ olólùfẹ́ Sunday Igboho náà. Kọ́ pè wọ́n láti bi wọ́n léèrè, wọ́n dẹ̀ tún lè bá wọn ṣèwádìí yẹn. Kọ́ pé èèyàn bíi Professor Ṣóyínká yẹn. Lọ́rọ̀ mi, tọ́wọ́n bá rí ẹni tó mọ̀, àwọn méjèèjì yẹn àbáwọn ọ̀pọ̀lọpọ̀ professor tó bá forí gbá jọ, wọ́n lè suggest orúkọ tó máa fún Sunday Igboho tó máa fit in dáadáa. Lọ́rọ̀ mi, gẹ́gẹ́ bí ìrírí ṣe mọ̀, àwọn professor yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìrírí tó ti ní, wọ́n lè fún wọn ní ìmọ̀ràn pé à orúkọ tó máa fit in. Ṣe mi so mo fẹ́ kọ́ bá ṣe mọ̀ pé Sunday Igboho náà ọmọ Professor Ṣóyínká náà ni. Ṣé tí mo sọ yìí, wọn ò ní fẹ́ burúkú sí, wọn ò ní fẹ́ ṣubú ẹ̀. So àwọn méjèèjì yẹn dẹ̀ mọ̀ nípa culture ilẹ̀ Yorùbá dáadáa. Professor Ṣóyínká mọ̀ nípa àṣà àti ìṣe Yorùbá. Tó ti yẹn, mo fẹ́ kí wọ́n pe àwọn méjèèjì yẹn àbáwọn àtàwọn míì tó bá mọ̀ fún ìmọ̀ràn, kó má ṣe ẹsẹ̀ gbé. Ṣé ti yẹn? Ìmọ̀ràn mi fún olóyè Sunday Igboho ni, gẹ́gẹ́ bí mo ti sọ nígbà kan náà, ni pé mo bẹ̀ ẹ́ ni. Lọ́rọ̀ mi, bó ti ń ṣe, òbí sọ pé kinní kan Olútóyè, bó ti ń ṣe tólúwa ń bùkún ẹ, bẹ́ẹ̀ náà ni ó máa ṣe máa yíwà padà. Gbogbo ìwà dáadáa tó ń hù yìí, lọ́rọ̀ mi, ìwà ọmọlúwàbí tó ń hù, ìwà tẹríba, ìfẹ́, gbogbo ìwà dáadáa tó ń hù yìí, kó má jùlẹ̀ o. Lọ́lọ́ táwa èèyàn àtọ́lọ́run fi láìkẹ́ nìyẹn o. Kó má jẹ́ kí èṣù lòun. Lọ́rọ̀ mi, kó má padà ní láti máa hurú ìwà yẹn lọ. Lágbára Ọlọ́run, kò ní ṣubú o.
Àmín.
Gbogbo ẹni tó bá dẹ̀ ń gbèrò burúkú Sunday Igboho kò ṣubú. Àrígiṣẹ́gi, àwọn Yorùbá sọ pé àrígiṣẹ́gi orí ara ẹ̀ ni yóò ṣubú o.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni Yorùbá sọ pé ẹni bá derú lerú tán o. So káwọn àwọn tó bá ń bínú Sunday Igboho kó padà o, torí tí wọ́n bá padà, tewúrẹ́ bá bojú wẹ̀yìn, á fèpè félépè o. Bágùntàn bá bojú wẹ̀yìn, á fèpè félépè o. Táwa ọmọ Yorùbá bá bojú wẹ̀yìn, àwọn òrìṣà ilẹ̀ Yorùbá bá bojú wẹ̀yìn, á fèpè fún wọn o. So ìmọ̀ràn mi nìyẹn. Ẹ ṣé, olóòtú.
Ó dáa, ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France.
Èmi ni Ọ̀gbẹ́ni Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn.
Ẹ ṣeun, yóò máa ju wa ṣe, yóò sì máa ju yín ṣe o. Ọkàn yín á balẹ̀, yín á dùn.
Àmín o.
Ọ̀rọ̀ leléyìí, gbogbo àwọn èèyàn wa ní gbogbo àgbáyé tó ń wo fídíò yìí, mo mọ̀ wípé.
Ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́, mo tún ní.
Yes sir.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ nǹkan kan sí?
Ẹ sọ, ẹ tẹ̀síwájú sir.
Mo fẹ́ fi fún ìmọ̀ràn kan tí mo fẹ́ fún gbogbo àwọn èèyàn generally, mo sorry láti divert attention o. Ọ̀rọ̀ sí torí ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ògógó, àbí kí lẹ́ ń pè ògógó?
Ògògó, bẹ́ẹ̀ ni. Alhaji Alhaji Taiwo Hasan tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó.
Kí lẹ ti pọ orúkọ ní? Ògògó. Hassana Ògògó. So gẹ́gẹ́ bí mo ti ń sọ fún ètò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ́ wà ní social media yìí tẹ́ ń ṣe ni láti kọ́ wa lẹ́kọ̀ọ́, láti tọ́ wa sọ́nà, láti là wá lójú, láti rán wa létí. Mo Nípa ìlera tí Ògògó yẹn ni mo fi fẹ́ fún àwọn èèyàn nímọ̀ràn yìí. Mo wo program kan lórí Àgbàlẹ̀tù tó ṣe fún ìyàwó bàbá wa Sunny Adé, dókítà ní woman yẹn, wọ́n ti gbàgbé orúkọ wọn. So tí wọ́n bá lè máa bá wa replay program yẹn every month, torí àlàyé tí ìyàwó bàbá wa Sunny Adé ṣe, dókítà ni wọ́n, ìmọ̀ràn tí wọ́n gba àwọn èèyàn, sọ̀rọ̀ mi, ìmọ̀ràn ńlá ni tí àwọn èèyàn bá lè máa follow ẹ̀. Lára nǹkan tí madam yẹn sọ ni pé ẹni tí ó kọ́ṣẹ́ tó mọṣẹ́ ni wọ́n lọ ẹ mọyì ọdún tó fi ní Faransa, ní France, nígbà tí wọ́n bá máa gbóyè doctor, ẹ máa lò bíi 12 years, 13 years ẹ tó lè qualify fún doctor. Ẹ mọyì ọdún yẹn. Ẹni yẹn á wá sọ̀rọ̀ fún yín, ẹ wá rò pé ń tàn yín. Ó fọdún bíi 12, 13 kọ́ nǹkan, kó wá máa fún yín nímọ̀ràn, kẹ́ wá máa yí tí máa gbé yẹ̀wò, kẹ́ máa rò. So mo fẹ́ kí Àgbàlẹ̀tù máa bá wa release kìíní yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn tí ò bá wò, bóyá wọ́n á wò. Ó máa ran ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ́wọ́ nípa ìlera àwọn. Ó dẹ̀ máa sọ pé ká tètè lọ máa, dókítà yẹn sọ fún wa pé ká tètè lọ máa yẹ ara wa wò, ká dẹ̀ má rojú nǹkan tó bá sọ fún wa, tó bá máa ná wa lówó, ká ná, torí tá a bá ná ní ìsìn, a máa ná nínú wàhálà ni o. Wọ́n ní nǹkan ṣe èèyàn, wọ́n ní kó lọ ṣe kínní, wọ́n ní kó lọ ṣe èyí tó máa ṣèwádìí tó máa fi rí ojú nǹkan tó ń ṣe, kò ṣe é. Bóyá kínní yẹn máa cost ẹ̀ ní 10,000, kò ṣe é. Nígbà tí wàhálà bá dé, tó wá di 2 million, ṣe rí pé níyẹn ṣe rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn ìmọ̀ràn ńlá kan wà tí ìyàwó Sunny Adé sọ tó wú mi lórí gan. Èmi gan máa ní bóyá lọ́sẹ̀ẹ̀sẹ̀ ni mo fẹ́ máa gbọ́, kí lọ́ máa rí gbọ́ kínní yẹn. Ó máa wúlò fún àì mílíọ̀nù ọ̀pọ̀lọpọ̀ ló máa wúlò fún. Obìnrin yẹn ó fún wa ní ìmọ̀ràn yẹn. N tá à ń sọ nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ wa ń wá sórí ètò yìí láti wá fi tinútinú tọkàntọkàn sọ̀rọ̀ mi, láti wá sọ̀rọ̀ tinútinú tọkàntọkàn, tìfẹ́tìfẹ́ ni obìnrin yẹn fi sọ gbogbo nǹkan tó sọ síta. Ẹni tó bá mu yẹ̀wò, tó bá mu wúlò, á jẹ ọlá ẹ̀, á jẹ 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 jẹ, kò ní jẹ tán, á dẹ̀ ẹni yẹn lè fi àlàáfíà lùgbà yí ẹ̀. So mo fẹ́ fi àsìkò yìí rọ Àgbàlẹ̀tù ni pé kó máa bá wa release interview tó ṣe fún ìyàwó Sunny Adé yẹn, bẹ́ẹ̀ ju ẹ̀ẹ̀kan lóṣù, kó bá repeat ẹ̀ síta. Èmi ti jàǹfààní ńbẹ̀, but mo fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó kẹ́kọ̀ọ́ ńbẹ̀. So ohun tí mo ti ní àti àfikún tí mo ní láti rí sí yẹn pé ètò tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́, ó dẹ̀ ń lajú àwọn èèyàn sí tí wọn ò rí kọ́ lè rí. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣeun sà. Ọ̀rọ̀ ni o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á dé gbogbo ẹ̀ látòkè dé sàlẹ̀, gbogbo àwọn àkíyèsí tí wọ́n pè wá sí yẹn, ẹ jẹ́ á dé. Àdúrà wa náà sí bàbá Ògògó tí wọ́n sọ lẹ́ẹ̀kan náà ni wípé kọ́lọ́run kó fún wọn ní ìlera pípé. Màá sì fẹ́ rọ àwọn èèyàn wa náà pé oúnjẹ tá à ń jẹ náà nípa lórí ìgbésí ayé wa ọjọ́ iwájú. Ó ṣe pàtàkì ká mọ̀ ń tá à ń jẹ. Ọ̀pọ̀ ẹlòmíì wọ́n ń gbádùn nǹkan míì tí wọ́n rò pé àwọn ń jẹ lórí ahọ́n lónìí torí pó dùn, ṣùgbọ́n nínú ikùn lọ́hùn-ún, ǹjẹ́ ẹ̀ tún lè gbádùn ẹ̀ nígbà tí èsì ẹ̀ bá bẹ̀rẹ̀ sí débí? Àwọn oúnjẹ inú alágolo tó mọ́ ọ̀pọ̀lọpọ̀ lára, àwọn dókítà ń jẹ́ wá mọ̀ wípé ó léwu lọ́jọ́ ọ̀la. Gbogbo àwọn kinní yìí, ẹ jẹ́ ká mọ̀ ọ́n dunjúdunjú. Mo mọ̀ pé láìpẹ́ ẹ láǹfààní àti pàdé mi pẹ̀lú dókítà níbi tí wọ́n ti túbọ̀ máa là wá lọ́yẹ̀ lórí bó ṣe yẹ ká ṣe lo ìgbésí ayé wa, torí bá a bá ṣe lò lónìí là á ṣe bá lọ́la. Ẹ ṣeun o, ẹ ṣeun bàbá Ìdòwú Ọ̀ṣọ́tìmẹ́yìn láti France. Tóbi Fásùgbà ló kọ mi. Yes sir. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ sì ń pè mí lónìí. Ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíín lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ Ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dùnjọ́, Mọ́dùnjọ́ herbal drinks, Mọ́dùnjọ́ coffee drinks, Mọ́dùnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tó jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Bembeyeke TV, ẹ máa wò ó. Ẹ máa bá wa wo Bembeyeke TV. Tẹ́ bá dẹ̀ ti wò tán, ẹ máa bá wa share ẹ̀.
Ẹ lọ subscribe sí Bembeyeke TV ìyẹn lórí YouTube.
Bembeyeke TV.
Ó kún fún ọgbọ́n, ó kún fún ìmọ̀, ó kún fún òye, ó dẹ̀ tún kún fún àṣà àti ìṣe, pàápàá tilẹ̀ Yorùbá.
Ẹ wo, ó ní òun lèmi náà máa ń wò ó.
Àbí kẹ́ lọ sí TikTok, ẹ̀yin kẹ́ lọ follow Bembeyeke Comedy. Ẹ wò, ẹ yìn mí láwo ń gbẹ bá subscribe síbẹ̀.
Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you.
Bembeyeke TV, ẹ máa wò ó.